أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد صلاة تنجينا بها من جميع الأهوال والآفات، وتقضي لنا بها جميع الحاجات، وتطهرنا بها من جميع السيئات، وترفعنا بها عندك على الدرجات، وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات. آمين يا الله يا مجيب الدعوات. اللهم طهر قلبي من النفاق، وعملي من الرياء، ولساني من الكذب، وعيني من الخيانة، فإنك تعلم خائنة الأعين وما تخفي الصدور يا الله يا رب العالمين. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Mo fẹ́ sọ̀rọ̀ ìṣẹ́jú díẹ̀ ráńpẹ́ ní orí ilé wa méjèèjì. Èyí tí ṣe àdàbíyá àti markaziya. Mo fẹ́ discuss ọ̀rọ̀ ọmọ yìí, Kamilu, tí mo pè ní òpònú ní ìgbà tó ti pẹ́. Mo dúpẹ́ fọ́lọ́run pé àwọn èèyàn tí wọ́n dá òdodo mọ̀, tí wọ́n sì ní bùkátà sí ní tí jẹ́ òdodo tí wọ́n lójú inú, òǹkálukú náà ti ń rí i wípé á ọmọ tí àáfàá Darul Kiram pè lópònú yìí, ó ponú lóòótọ́. Màá discuss ọ̀rọ̀ rẹ̀, màá wá pàrọwà fún àwọn tí mo bá rí wípé ọ̀rọ̀ kàn, àbí fún àwa tí mo bá rí pé ọ̀rọ̀ kàn nínú àdàbíyà àti markaziya. Fa aqul musta'inan billah, ní ẹni tí ó ń béèrè kún lọ́wọ́ lọ́dọ̀ Ọlọ́run lérí ọ̀rọ̀ náà, kó ṣamọ̀nà mi, kó sì má jẹ́ kó jẹ́ ìbálẹ́jọ́ aburú fún wa láyé àti níjọ́ gbèǹde alkiyama. Bàbá wa àfáà wa Daoud Ọmọláfẹ́nwá, wa alaikumus salam wa rahmatullahi wa barakatuhu. Mo kí yín, ẹ káàbọ̀, ẹ kú gbogbo ojoojúmọ́. Ẹ jẹ́ ká wọlé bá a ti ń wọlé, ká share program, ká tẹ love, ká tẹ like, ká comment tá a bá mọ̀ pé lábúdà mí níhò, àmọ́ ká sọ ṣáàrìtù ní àyín àwọn mọ́jẹ̀mú yà yín pé òun náà ni pé wọ́n búyàn, wọ́n ṣe pè léyàn, ó lè bú èmi, èmi ò tí ì ju ẹni tí wọ́n ń bú lọ. Bẹ́ẹ̀mi àti máa wí náà nù. Ọlọ́run ó ṣàlékún dáadáa fẹ́ni kọ̀ọ̀kan wa. Markaz Hajj and Umrah Service, àwọn èèyàn tí ń lọ gba fọ́ọ̀mù, àwọn èèyàn tí ń ṣe payment lọ o. Nígbà tí a wò pé ní bóyá àdákẹ́ àdákẹ́, iṣẹ́ ń lọ gan o, kó má wàá bá ọ ní ògìgì. Kódà àwọn èèyàn ń ṣiṣẹ́ lérí umra tó kàn lọ́wọ́lọ́wọ́ báyìí ní Hajj, ní Markaz Hajj and Umrah Service. Ìwọ náà má gbẹ̀yìn ń bẹ́ẹ̀ tó bá ti dára papọ̀, àwọn ìjọ olóríire lọ dára papọ̀ mọ́. So Ọlọ́run ó yóò ṣe é ní àràfà alálọ́tẹ́wọ́gbà tọ́lọ́run ó tẹ́wọ́gbà lọ́wọ́ èmi àti yín.
Ọlá la ilaha illallah. Èjìgbò mẹ́kùn, Sheikh Yahya Èjìgbò mẹ́kùn, Ọlọ́run ní jó bàjẹ́ ọlànàbì lọ́dọ̀ Ọlọ́run. Ṣé rí ìjà? A máa ń jà nítorí torí kan ni. Àfáàwà aládìẹ, wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh. Ìjà a máa ń jà nítorí solution ọ̀kan nínú méjì náà la máa fi ja ìjà. Ìjà, ẹ rí i pé àwọn Yorùbá máa ń sọ ńgbà míì wípé bá a bá jà àìrẹ́. Èyí tó ti dàrú rí ńjọ́ kan tó ṣe pé ńgbà tán padà wá tó kínní òun dán gúnmọ́gúnmọ́, òun ni wọ́n wí síbẹ̀ pé bá a bá jà àìrẹ́. Èyí tá a ṣẹ̀ṣẹ̀ ń palẹ̀ mọ́ pa afẹ́ jà, ìjà yẹn ò tí ì dé, a máa ń palẹ̀ mọ́ pa afẹ́ jà. Ẹ mọ̀ ráwọn èèyàn tí wọ́n mọ̀ sọ pé ní bá a bá dàrú ká tún un tò, a lè mọ ibi tá à ń lọ. Ẹ jẹ́ á dàrú ká tún un tò. Kàkà kí Ìlọrin gbẹ̀dẹ̀ ń wọlé, Maimuna Musa, gbogbo yín mo kí. Love, like and share. Ọlọ́run ní yóò bàjẹ́. Wa alaikum salam. Ìjà tá à ń palẹ̀ mọ́ pa afẹ́ jà, a máa ní di rìsọ́ọ̀tì kan bẹ́ẹ̀. Òun náà ni tá a bá dàrú ká tún un tò, a ní gbádùn ara wa. Àwọn Yorùbá máa sọ bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni ijó tá ń positive result ní ó jáde ń bẹ̀ kọ́ jẹ́ negative. Wọ́n wà ní ẹ dàárú kó ń kálukú máa bá titi ẹ̀ lọ. Nẹ́tíwọ̀kù yẹn ò dá rárá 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 rárá, ó sá lọ gbáà, ìtún sá padà dé sí. Kálá ó ṣàánú wa bí àṣà ọmọ ìyá wa. Ẹ dàárú, ẹ tú káà, kó ń kálukú máa bá titi ẹ̀ lọ. Ẹyọ kan solution tí ó bí rìsọ́ọ̀tì ẹyọ kan nú mẹ́ta, òun ni mo kà kalẹ̀ òun. Ó ṣe ní láàánú wípé títa wa Markazi, tàwa Markaz àti Àdàbí, ààrí kankan mú, ààrí kankan kó sínú mẹ́tẹ̀ẹ̀ta yìí. Àkọ́kọ́ ń bẹ̀ ní ká sọ pé bá a bá jà àìrẹ́. Àwa ń jà ààrẹ. Ẹ jẹ́ á dàrú ká tún tò, à ń dàrú àárí tò. Wala yastaghni ba'duna an ba'din. Ìyíò ni gáyàtù ma yad'u ila at-ta'assuf, ila al-asaf, tí ń pèpè lọ síbi ká ṣe mọ̀tọ́ pọ̀ púpọ̀, kó bà nínú jẹ́ púpọ̀. Òun ni wípé ẹ jẹ́ á dàrú ká tún tò, àwa ń dàrú àárí tò. Ọ̀rọ̀ tí bàbá ọlọ́lá ọba ìlú Ìlọrin tí wọ́n dá sí, tá a rò wípé àgbákò ti fò, Eré ibú ti lódò lọ́lẹ̀ mú mi, tó ṣe pé lẹ́yìn ìgbà náà bẹ̀bẹ̀ sì tún lọ ni. Kí ló wá kù fún wa? Ó kú bó la ṣe fẹ́ mọ́nìjì ara wa. Àwọn òwò ni ọ̀wá jẹ́ àríra wa mọ́nìjì? Àwọn náà ni àwọn òpònú. Bàbá ọmọláfẹ́ wá àyákùmọ̀lá, ó ti kọ́kọ́ sá lọ tẹ́lẹ̀, ó tún sá dé ni. So mo ń dọ́gbọ́n mọ́nìjì ẹ lọ torí àwọn ọ̀rọ̀ báyìí mi ń fẹ́ kọ́ jájì záò débi tí sọ pé mo sọ part one, yìí tún wá sọ part two, kí n kan sọ pé tí mo rí pé lábúdà mi níhù òun ni. Bí àwọn àgbàlagbà ti ṣiṣẹ́ ẹ̀kọ́ tán kọ́ yanjú, ńlá rí kọ́ yanjú ó sì tán. Àmọ́ àwọn tí wọ́n jẹ́ òpó nínú wa, ìbànújẹ́ tiwọn òun ni kọ́ tán. Níbi kọ́mọ̀tán yẹn, ibẹ̀ ni joy ìdùnnú tí wọ́n wà. Tí ò bá rí bẹ́ẹ̀, eléyìí tí ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí láàrin àdàbíyà àti mọ̀kàzíyà, mo wádìí fún un pé kí ni tó fà á, wàláì mi rí. Àbí ọ́sẹ̀fúnla nígbà tí mo rí tán, mo ń bíra mi wípé àà, láti bo síbo, ta la dá mi sí lára, ta ló sángùn. Bàbá wa Málàmí Ubandoma pẹ̀lú àwọn bàbá wa ní Markaz lérí ọ̀rọ̀ Darul Kitab wa Sunna àti Markaz, àbí ẹ fi kún ìṣìtùn, ẹ fi kún pé Darul Ulum lijabati al-ulama wal a'imma. Bóò ló ṣe wá rìn lọ títí rẹ́gbẹ̀rẹ̀gbẹ̀ tó wá tún lọ lè rìn sí ti tàdàbíyà, tó wá já sí pé níbi tí a ti dáná gan àtẹ̀fí àti ná àtẹ̀ta wàràwàrà rẹ̀ ààrí níta mọ́, iná sì tún wá lọ lè jò látàdàbíyà. Ó wá dà gẹ́gẹ́ bí wípé kíní yìí bẹ̀rẹ̀ gangan láàrin àdàbíyà àti mọ̀rìkàzíyà. Ìyẹn ni wọ́n ń ṣe mí láàánú pé ìlàmọ̀ta nahnu fi hadhihi alẹ́ àṣìṣínà alqabiha, ila mata tastamiru hadhihi al-adawatu baynana nahnu al-markaziyyin wal-adabiyyin. Èmi wá fẹ́ káwọn bàbá wa ládàbíyà, torí àwọn kan ń dá sí ọ̀rọ̀ yìí tí wọ́n ń wò wípé àwọn fẹ́ ṣègbárata káwọn ṣe insof káyé fi rí pé àwọn gẹ́gẹ́ bí mukhlis munsif, wọ́n ṣe adilu fil qada, wọ́n ṣe déédé, wọ́n ṣe déédé. Kódà bí èèyàn bá sì wá ń bẹ nírú àlàádà bẹ́ẹ̀, tó bá rí pé lóòótọ́ ní bá ń tẹ̀lé bàbá Lágége ń tọkàntọkàn, ó yẹ kó lè mọ dédé tó yẹ kó ṣe lẹ́yìn lérí eléyìí ńgbà tó ti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Mọ̀lánà Mudirul Markaz tí wọ́n ti sọ wípé Ìlọrin a máa sábà lájà ní àyè parí ìjà, ọ̀wá tí ní kúlùkù bò ni wọ́n ṣe parí ìjà látijọ́ yìí. Ó sì ń bẹ lérí àlàádà apá afẹ́ lájà náà ni ọwá kó sáàrin àlìjà méjì, ọwá ń pé àtọ̀tún o àtòsí o, èmi ni mo jẹ̀bi. Bó lẹ̀bi ṣe jẹ́ ti tiẹ̀ láti bo síbo.
Tí ìjà bá dé, ká ṣàwárí ta ni ẹni tí ń ṣàṣejù, ta lẹni tí ń ṣàṣe ètò. Èmi máa ń sọ lọ́pọ̀lọpọ̀ ọgbà, ọ̀tọ̀ lẹni tá à ń fi ẹ̀gbin lọ̀, ọ̀tọ̀ lẹni tí ń kọ ẹ̀gbin. Àmọ́ tí gbogbo ẹ bá papọ̀, yóò wá di. Wọ́n ń jà, àwọn èèyàn méjì ń jà. Ẹ̀yin tí ó bá wá ṣe dáadáa ńgbà náà, ẹ yanjú rẹ̀ bí Ọlọ́run ti fẹ́ àti bá Nábì ṣe fẹ́. Ẹ ṣe já yanjú ẹ̀ bọ́lọ́run ṣe fẹ́. Káwọ́ owó ta lẹni tí ń dá kinní yìí lẹ̀. Àrọwà tèmi àkọ́kọ́ lérí ọ̀rọ̀ yìí, òun wá ní sí àwọn bàbá wa ní àdàbíyà. Mo tún fẹ́ sọ ọ́ lọ́sàn-án yìí, ìṣẹ̀ṣẹ̀ máa sọ. Mo ti ṣe odidi live program rí tí mo kọ́ sórí ẹ̀ báyìí, mo wá to orúkọ àwọn àlùfáà wa ládàbíyà, bàbá wa national missioner, àwọn àlùfáà wa àgbà ayára, mo kọ́ sórí tọ́pìkì mi níjọ́ náà. Mo kọ àwọn àlùfáà wa àgbà Sheikh Buhari bun Musa Ajikobi, mo kọ́ àlùfáà wa Sheikh Abdulrazak Àdúràgbà, mo kọ orúkọ wọn síbẹ̀ níjọ́ náà. Àlùfáà wa àgbà Fadilatu Sheikh Usman Sanu Sheikh, mo kọ síbẹ̀ nígbà náà. Mo ní ẹ pè Kámílù, ẹ bá Kámílù sọ̀rọ̀, ẹ má jẹ́ Kámílù ó dógun ó lẹ̀, ẹni kó má dógun ó lẹ̀ láàrin àdàbí àti mọ̀rìkàzí mọ́. Mo sọ bẹ́ẹ̀ njọ́ náà. Wajadahu man wajadahu. Lónìí nísìnyí mo wá fẹ́ àtàṣì bàbá wa Khalifatul Adabiyyin tí wọ́n jẹ́ totally tí wọ́n wà ń bẹ̀ lónìí, mo àtàṣì wọn mọ́ bàbá wa Khalifa. Mo fi yín kún àwọn àfáà wa mẹ́rẹ̀ẹ̀rin tí mo pè yẹn, ẹ jọ̀ọ́. Mo fi kún àfáà wa Fadilatu Sheikh Kamaluddin Sofiyuddin. A lè mánéjì kìíní yìí o, a lè mánéjì ẹ o, tó ṣe pé kódà bá a bá ṣọ̀rẹ́ ayé ò sì ní rí wa lọ́tàá. Àmọ́ tá a bá fẹ́ ṣe bẹ́ẹ̀, ẹ má fi iṣẹ́ odidi àdàbíyà, àdàbíyà odidi ìlú kan ńláńlá ni, odidi àgbáyé kan làdàbíyà, odidi institution kan làdàbíyà. Ẹ má gbé sí àdàbíyà rán òpònú mọ́. Kámílù ò fi ṣèbínú kọ̀gbọ́n o, òun náà sì kọ́ kádàrá rẹ̀ ni, kò ní làákàyè. Èmi máa sọ fáwọn èèyàn dáadáa pé hazel walad, ọmọ tẹ́ ń wò yìí, kánà akluhu tahta qadamai, wàláì àtẹ́lẹsẹ̀ ní làákàyè rẹ̀ wà. Àwọn èèyàn náà tí wọ́n ń rí, wọ́n ti ń rí nísìn. Ẹ má fi Kámílù ṣe lìsánù fádàbíyà mọ́ lópin ìgbà tẹ́ ẹ bá lóun ní lìsánù àdàbíyìn, á máa rán wàhálà yìí lọ. Ẹ dákun, ẹ jọ̀ọ́. Eléyìí tí mo wá wí pé ẹ̀yin lẹ̀ ń ràn yìí, ẹ dáríjì mí o, ẹ jọ̀ọ́, ẹ foríjì mí. Ó ní rísì tó jẹ́ ń sọ bẹ́ẹ̀. Lóòótọ́ òun náà bí àwọn fídíò rẹ̀ bíi mélòó kan yìí máa jáde tí ó sọ pé ẹ wọ́n ti pè wá ń bẹ̀ wọn, wọ́n ti ní ká jẹ́ kógun omi ká má sọ sí nǹkan kan mọ́. Bọ́jẹ́ pé píponú tó ponú àtagọ̀tọ́gọ̀ kò ní sálẹ̀ ìmọ̀sí lórí gbogbo ojú tí ò bá ti ṣe, tí ò bá ti dá sí i mọ́, Yóò máa sàárẹ̀, kò ní nílàkà, kò ní gbádùn. Níjọ́ tó bá ti tún rí tí ó dá sí, òun ní máa tún dá lálàáfíà. Wọ́n á ní ẹ má bínú, ẹ dáríjì mi tí n bá sọ̀rọ̀ yẹn pé ẹ má gbèsè yẹn ràn mọ́ pẹ́yìn lẹ̀ ràn. Ìdí tó jẹ́ ń sọ bẹ́ẹ̀ ni wípé àwọn Yorùbá ń sọ pé bí naninani bá nani, títẹ́ni tó tó ní gbà ń bẹ́ ń bẹ̀ tí ọba gbàyàn, wọ́n gbà pé òun náà lọ pàṣẹ fún naninani òun pé ó máa nani. Àwọn oníkéwú wọn ní àsùkútù àǹṣe in ìkìrọ̀rùhù. Tá a bá ti lè dákẹ́ lórí nǹkan kan, tá a sọ̀rọ̀ sí láwa tó yẹ ká sọ ọ̀rọ̀ sí, yóò di ìkìráàrù àdísù tẹ̀kìrírí ní ọ̀dà. Wọ́n gbà páwa náà là ń bẹ́ndì kìíní wálé ìkìrọ́rù àǹṣẹ́yìn. Al-iqraru sayyidul adilla níbi tí ń lọ́nu as-sukutu an shay'in iqraruhu wal iqraru sayyidul adilla. Tẹ́ ẹ bá ń pè é ní kọ̀rọ̀ tó yẹ pé òun ní wọ́n ń sọ níta wípé ẹ ti pè òun, kò tí ì dáa tó. Bàbá wa Ṣànú Ṣéwù, bàbá wa Buhari ọmọ Musa, bó tẹ̀ yá sí pé níjó ní ẹ̀yin náà ṣe kan tí mò ń wo wípé ní ara àwọn àgbà wa rèé táwọn wò lókè, èwo làwọn náà tún ń ṣe yìí? Èyí tẹ́ ẹ lọ́wọ́ ṣe wọ́n á jẹ́ pé orí rédíò lẹ ti ṣe yìí. Nígbà tó tún wá di kútúbà míì tó tẹ̀lé ẹ tún ṣe mi mọ́ á rí i pé ní àbàtà àrùn tanákòtù. Àmọ́ tòun ti bẹ́ẹ̀, ìyọ yín kúrò nínú àwọn àgbàlẹ̀wà, kìí ṣe pé bọ́yá ẹ̀yin là gbà tí ń bẹ lókè gbogbo àwọn àgbà tí ń bẹ ládàbíyà. Àmọ́ mo máa rísì tó jẹ́ máa sọ yẹn, ẹwà ń ta ìta ni gbogbo yín tí ń dákọ̀ yìí wà sí nǹkan kan tó pamọ́ fún yín níbi gbogbo ohun tí ń ṣẹlẹ̀ wọ̀nyí. Àfáàwà national missioner, nígbà tí mo ṣe live video yẹn tán, Ọlọ́run kádàrá kémi àti àbámbàrígà ó tún wá fíṣítì yín ní yunifásitì bàbá wa Aláàjì Àgbà. Mo tún wá sọ pé mo ṣe fídíò ń jò ní, kódà mo kọ orúkọ yín sí i tí mo sọ rèé, eléyìí náà ẹ gbà á. Lẹ́yìn ìgbà náà, kí n má ṣe bí gbà pé kí n má ṣàìmoore sí yín, mo padà rí i wípé níbi prógámù àǹsáàtẹ̀ máa ń ṣe nírọ̀lẹ́ Jímọ̀, ẹ sọ ń jọ́ kan rí. Àmọ́ ẹ̀sà kìtì tó, kìtì tó, a gbọ́dọ̀ máa gbé sí àdàbí àrùn pònú Kámílù ponú. Bàbá wa àdúrà gbà àti gbogbo ẹ̀yin àgbààgbà tọ́rọ̀ kàn, ẹ má jẹ́ ojú ọ̀rọ̀ ọ̀nù lé mọ́, ẹ̀sìn ní alal kẹ́ ànáǹsì ẹ̀ fún gbogbo ayé, káyé ó gbọ́ wípé kẹ́ẹ̀sì sí kẹ́ẹ̀sì fi àlùwàídù ṣẹ̀díd kẹ́ẹ̀fi lé e lérí fún ọmọ yẹn pé ó má ṣe bẹ́ẹ̀ mọ́, pé ẹ̀gbẹ́ sí àdàbí àrán wọn gbé iṣẹ́ odidi àgbáyé, wọn gbé irun òmùgọ̀. Idha kunta fi hajati mursila fa arsil hakiman wala tusihi. Ẹni tó bá gbọ́n là máa gbé iṣẹ́ ọ̀làrán. Because tá a bá ń sọ wípé kíní ẹbí mímú, èmi ń béèrè, òǹkálukú náà dá mi lóhùn, ọ̀rọ̀ tó wà ńlẹ̀ tá à ń fà lọ́wọ́lọ́wọ́ yìí, kí ló fi kan àdàbí yà? Kí ló fi kan àdàbí yà? Ibi tí a sì ti mọ̀ wípé la ilaha illallah Muhammad Rasulullah. Mọ̀ ń bẹ Ọlọ́run ọba ọba àlékè ọlá kọ́ dákun in tí ó gbèrú àwa yìí tá a fi wọnú máràkà náà, tá a fi wò ó wípé ókè bóyá wọ́n pìtàn kan nípa Sheikh Adam àbí wọ́n pa kan nípa Sheikh Kamaldeen, àwọn afẹ́ dá sí láàrin àdàbí àti Markaziya. Ń bẹ lọ́hùn kọ́ lọ́hùn kọ́ dákun, kọ́ mọ́ jẹ́ kọ́ mọ́ gba èṣù láyè débi tí ruwa yóò dá sí. Ọba tó ṣe àwọn Alájí àgbà, tó ṣe wọ́n ní àánú, tó ṣe Sheikh Adam, tó ṣe wọ́n ní ìkẹ́ Ọlọ́run, mo fi ọlá ọba náà mo fi bẹ́ẹ̀, mo fagbára rẹ̀ bẹ́ẹ̀, kọ́ má jẹ́ kéṣù olórúwa yìí tá a fi dá sí ju bá a ṣe ń sọ yìí lọ. Torí kò wù wá kọjọ́wọ́ ọrú wa ni ó ti bàjẹ́. Kò sì ní wù wá ká sọ̀kalẹ̀ sípò ẹni tọ́pọlọ rẹ̀ ti jẹrà, tọ́rọpọlọ eléyìí jẹrà. Ẹni tọ́pọlọ rẹ̀ bá dógùn, ó ní tá máa lò tí wọ́n máa fi kílìnì ẹ̀, àmọ́pọlọ tí Kámílù jẹrà. Tó yóò yà yín lẹ́nu àwọn òpin náà, kí ló dé tó ń fi dókítà kún ọkọ̀ ọmọ yìí? Ibo ló ti gba dọ́kítọ́rẹ́tì? Àbí ojú oorun ló ti gbà ó lálàá ló wá tají ló ní òun ti di dókítà ni? Because ẹ mọ̀ ẹ wò pé no, rárá, kò rọrùn kélé yìí ó dìfẹ́ǹdì tó kọ kó sì padà wá gba oyè dókítà níbi ìmọ̀. Eléyìí ti gọ̀ púpọ̀, agọ̀ yìí kọjá gáyà. Tara mablagahu min alhamaqa wal jafawa, ẹ máa mọ òpin bí ọmọ yìí ti gọ̀ tó nígbà tí ọlọ́ dá wàhálà alẹ̀ lérí ọ̀rọ̀ tí ọ̀tọ̀lọ̀rọ̀ tí ń lọ, tó sì jáde tó wá àdírẹ́sì gbogbo ayé wípé aláàkọ̀ tí ń bẹ láàrin Mọ̀lánà Sheikh Adam àti tí ń bẹ láàrin bàbá wa Alhaji Àgbà alayhi ma rahmatullah, kọ wá ní àlákọ̀ bàbá sọ́mọ ni, kìí ṣẹ̀gbọ́n sábúrò. Ẹ bá ń béèrè lọ́wọ́ Kamilu tó ponú yìí, akana yankudu Sheikh Adam am Sheikh Kamaluddin? Ta ní ń kọ̀rọ̀ sí lẹ́nu nínú àwọn méjèèjì? Ṣé ń kọ̀rọ̀ sí bàbá wa Sheikh Adam lẹ́nu ni, àbí ń kó ọ̀rọ̀ sí bàbá Sheikh Kamaluddin lẹ́nu? Wakilahuma ala hidayatillah ala rahmatillah. Tí bàbá Sheikh Adam bá sọ pé ọmọ Àlájí Àgbà ni mí, torí ó ń yà mí lẹ́nu pé nínú ìlú tán bí wa sí yìí náà, lédè Yorùbá yìí náà tí a sí nílùú òyìnbó, tó jẹ́ pé bẹ́ẹ̀ nìkan nísìnyí bá wá lo láwùjọ pé bàbá wa lágbájá, ó ti implicate ara rẹ̀ nílẹ̀ Yorùbá yìí náà. Tí ọmọ kan bá lè dáhùn, tó bá kàn lè sọ pé bàbá wa, kódà yóò fẹ́ sọ̀rọ̀ kọ́mọ kéwú ẹlòmíràn sọ pé àfáà wa lágbájá, wọn kò tiẹ̀ báyìí. Sheikh Ádámù sọ wípé bàbá wa Alájí Àgbà, àbí wọ́n pera wọn ní ọmọ Alájí Àgbà, tálájí Àgbà sì padà wá sọ wípé Alájí Ádámà àwọn ni, kí ọ̀rọ̀ méjèèjì yẹn pa. Allahu Akbar. Ẹ máa bá ń tẹ lọ́fà láìkẹjọ ká máa ṣe muhawala lérí ọ̀rọ̀ méjèèjì yẹn pé a fẹ́ kó ọ̀rọ̀ sẹ́nìkan lẹ́nu. Sírú eléyìí wọn á pè é lọ́gbọ́n. Tí Sheikh Ádámù bá pe Alájí Àgbà, tí wọ́n bá pè é ní bàbá wa, sẹ́ni tí ò tó bí Alájí Àgbà ṣe wà sí Sheikh Ádámù, ṣé wọn ò ti perú wọn láì mọye mọye mọye, ò ti pè é ní bàbá rẹ̀? Tí wọ́n bá wí bẹ́ẹ̀, hádà tawadu, hádà yani madih, hádà ihtiram. Tí Sheikh Ádámù bá sọ pé bàbá wa fún Alájí Àgbà, ihtiram, wọ́n sàpọ́nlé àgbà nìyẹn. Tí Mọ̀lánà Sheikh Kamaldeen bá wá sọ wípé Alájí Ádámà àbúrò mi ni, in táwọn náà ṣe ń zálika huwa al-i'tiraf, i'tiraf nìyẹn. Ìdáyà Ọlọ́run ló wá pé sára méjèèjì.
Báwo lọmọ tí ò ní làákàyè kan ó ṣe padà wá fi hùn dá wàhálà alẹ̀ nínú ìlú? Ọ̀kan nínú àwọn ọmọ àwọn oníkéwú, wọ́n ní idha nnasu yamdahunak fakun dhamman li nafsik li'anna al-ahmaqa huwa man taraka yaqina ma indahu li dhanni an-nasi fihi. Ọ̀kan náà oníkéwú ó ní idha nnasu yamdahunaka, táwọn èèyàn bá wá ń kì ọ́, tí wọ́n ń pè ọ́ mẹ́sàn-án mẹ́wàá ló kọ tó ọ̀jẹ́, tí wọ́n ní wọ́n láyé wọ́n làlìkíámà, tí wọ́n ní ipò rẹ̀ ti ju tànà mọ̀ọ́mọ̀ lọ, tí wọ́n fi gbogbo nǹkan ròyìn rẹ̀, fàkúndáàmà li nafsika, ìwọ máa búra rẹ ní èébú ni kí wọ́n máa búra rẹ̀. Li'anna al-ahmaqa al-ahmaqa al-wahid, òpònú amukun mẹ́kọ̀ọ́. Huwa man taraka yaqina ma indahu, òun lẹni tó fi àmọ̀dájú tó mọ̀ ládàra rẹ̀ tó mọ̀ ẹ́ lẹ̀ lè zọ́nì náà sì fi nítorí àbá táwọn èèyàn ń dá sí. Ẹ dákun, bí Sheikh Adam bá lè mọ̀ wípé nínú dáadáa, nínú àpọ́nlé àbárùlẹ̀bẹ̀rẹ̀, òun ni kẹ́wọ̀n pe Àlájì àgbà ní bàbá mi. Alaysa dhalika tawadu'an min fadilatihi. Tí àwọn sí kàmọ́dínú bá wá lè dá a padà wípé Àlájì Ádámà àbúrò mi ni, alaysa dhalika i'tiraf min fadilatihi, i'tiraf ni. Tálẹ̀ wá fẹ́ dọ́rọ̀ padà sílẹ̀ nínú àwọn méjèèjì? Kí ẹ lè mọ bọ́mọ yẹn ṣe gọ̀ tó nínú àgọ́ rẹ̀. Subhanallah. Ó lọ gbé kírísẹ́ẹ̀tì bàbá Sheikh Ádámù jáde, wọ́n yọ àwọn ibìkan ń plé rẹ̀ láti lè fi ṣe ìtìjáàjù, láti fi ṣe dáwà bọ́tílà tí ń ṣe àpèmára dìdìrìn tí ń ṣe, láti fi ṣe tẹ̀bùrírù rẹ̀ ní wọ́n ń plé kírísẹ́ẹ̀tì Sheikh Ádámù. Tó bá já sí pé àwa bá fẹ́ so àgbàdo mọ́dì ká di ṣàwáwù adìẹ, ṣebí n tá kàn máa sọ fún ọ, Kamilu, n tá kàn máa sọ fún ọ ni pé kíṣẹ́ẹ̀tì yẹn side A and B ni. Tí wọ́n bá bí ọ̀dà, play rẹ̀ látòkè délẹ̀, kàn play kíṣẹ́ẹ̀tì yẹn látòkè délẹ̀ lórí Facebook, network, orí social media tí ò bá ní lana. Tí wọ́n bá bí ọ̀dà nǹkan tààrọ̀ jùlọ, tó bá ipò rí ẹ̀ bá pé lóòótọ́, téyì tèmi ń pè ọ ní dídìrín, tó bá ipò ọ̀bá rẹ̀ dè lóòótọ́, play kíṣẹ́ẹ̀tì yẹn látòkè délẹ̀. Fi àwọn èèyàn sádájọ́, ìwọ má fi làákàyè rẹ akluka yàní akluka dọ̀il, má fi dájọ́. Play kẹsẹ̀tì wá jẹ́ káwọn èèyàn dájọ́, kó o lè mọ̀ wípé ìwọ ò ní tó fẹ́ ó fà àdàbíyà, ò ní tó fẹ́ ó fà àdàbíyà, kò sí nǹkan kan tó fẹ́ ó fà wọn, ó fẹ́ bà nǹkan jẹ́ náà ni, wọ́n sì ń bà á jẹ́. Ìní ń bà wá nu jẹ́. Tẹ́mi fẹ́ káwọn àgbàlagbà yẹn kí wọ́n tètè bá wa dìde láti kékeré láti pé tàn rókò. Play kẹsẹ̀tì yẹn ṣe bí wà lọ́wọ́ àwọn èèyàn. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ tẹ́ ẹ̀ mọ̀ ń bẹ̀, mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé Ọlọ́run má já wa yìí, Ọlọ́run má jẹ́ kó o padà rí wa wọ́ sínú inú rìgímà yìí, Ọlọ́run má jẹ́ o padà rí wa wọ́ sí, Ọlọ́run má jẹ́ o padà rí wa wọ́ sí. Ọlọ́run kó bá kẹ́ àwọn bàbá méjèèjì tí Ọlọ́run bá ṣe mọ́nù rẹ̀, fọ́dù rẹ̀ àti kárámù rẹ̀ fún Mọ̀lánà Sheikh Adam, tí Ọlọ́run fi fojú wọn tó ìmọ̀ tó bá wọn, torí ìmọ̀ làá pè é, àì pè é nítàn ara òpònú ni ìtàn juz'un kabirun min al-ilm wal ma'rifa. Tọ́lọ̀ bá wá ṣe ọba ṣe àánú rẹ̀ fún Sheikh Adam tí wọ́n fi ń wọnú kọ́ńtírì tí wọn ò bí wọn sí, tí wọ́n ń wọbi tó bá wọ́n ní àgbáyé, tí wọ́n ń pa ìtàn rẹ̀, táwọn kọ́ńtírì wọn ò sì lè kó sí wọn lẹ́nu padà. Àyànsá mithlu zalika An sirati nafsihi. Kò ní rọrùn kírú ẹni bí òun fi ìtàn gbésí ayé rẹ̀ lẹ̀. Bàbá Sheikh Ádámù ò fi tàn gbésí ayé wọn lẹ̀ fẹ́nìkankan kó bá wọn pa. Àwọn gẹ́gẹ́ ni wọ́n pa nǹkan wọn lójú ayé wọn. Gbogbo ohun tó wà lè dádọ́ jàálẹ̀ fún náà bá dàhù nígbà tí wọ́n bá lọ tán, kò sí kankan tí Sheikh Ádámù ò tún ọ̀kọ́ kalẹ̀ lẹ̀. Wọ́n tún wá sọ lọ́rọ̀ èyí tí wọ́n máa sọ tẹ́yìn gbọ́ yẹn, àláàfù rẹ̀ ń bẹ ní tátà mu'allafatihi. Wọ́n sọ̀rọ̀ kẹsẹ̀tì tó ń play nísìn, tó ń yọ nǹkan kan bẹ́ẹ̀, tó ń play láti fi da ìlú rú, tó ń play tó ní làákà inú tẹ́nìkan tó gbé sẹ́ràn. Ṣé wọ́n mọ̀ irú àtàwọn tí wọ́n lè máa pè ọ́ pé wá gba ìtàn tí wọ́n ń fún ọ nítàn? Ṣé ìwọ àti wọn ṣe é mọ̀ wípé Mọ̀lánà Sheikh Ádámù, ǹjẹ́ yìí mọ̀ ṣe é gbọ́ rí pé Sheikh Ádámù wọ́n ní tàlífù kan mustaqil, tíra kan mustaqil tí wọ́n ṣe tó já sí pé kò sí nǹkan kan míì ń bẹ, ìtàn wọn pẹ̀lú bàbá wa bàbá lè lárọ́ wà ń bẹ? Ṣe é mọ̀ bẹ́ẹ̀? Bóò ni wọ́n ṣe pàdé pẹ̀lú Mọ̀lánà almarhuma Sheikh Abdulrahman bàbá lè lá? Bóò ni wọ́n ṣe pàdé? Bóò ni wọ́n ṣe jọ ayáṣà? Bóò ni wọ́n ṣe jọ síra? Gbogbo ẹ̀ pátápátá Sheikh Ádámù kọ sínú tíra tá à ń sọ yìí. Ọmọ mọ́ríkàsì ọ̀fẹ́ dà nǹkan rú ní òjí ẹ rí. Tó bá wá ṣe pé bírú àwa ti sọ̀rọ̀ lẹ́nu wọn bá làákàyè tọ́lọ̀ ń fún wa táà ní sọ nǹkan kan láì ṣèwádìí, ká wá tẹ̀lé ọ lẹ̀kùn tó sí ibi tó wọlé sí yẹn, ká wá tẹ̀lé ọwọ́ bẹ̀. Kí wá lèrè tá a fẹ́ jẹ ń bẹ̀? Kí lèrè tí Ìlọrin fẹ́ jẹ ń bẹ̀? Kí lèrè tí Mùsùlùmí fẹ́ jẹ ń bẹ̀? Kí lèrè tálí ọmọ fẹ́ jẹ ń bẹ̀? Wàlíkì yẹn ya àrífà annas mada jafaik wà mabulaga hamakotik. Ọ jáde nítorí ọmọ sọ wípé ọmọ takọ̀rọ̀ sáwọn kan tó ṣe wípé last born wọn wọ́n ẹsẹ̀gbẹ́ rẹ lọ́jọ́ eré, òun pè wọ́n lọ́mọ kan, àwọn ọmọ, àwọn ọmọ kan, àwọn ọmọ kan tó ń wí níbi ìgbéraga. Kò sí sí wàláì gbẹ̀yìn bá ṣe gọ̀ tó bẹ́ẹ̀ ní ìgbéraga rẹ̀ ó ṣe dàgbà tó. Ibi tó ti wá mọ̀ pé wọn náà gbọ́n, ọmọ sọ pé ńgbà náà ni ẹ kílẹ̀ ń bá dá sọ̀rọ̀ lọrin sí, ẹ kọrí sí ìlú yìí, kílẹ̀ ń bá dá níbi tẹ́gbọ̀n pé àwọn oníṣẹ̀ṣe ni wọ́n ní slogan tó ń lò yẹn. Ọgọ̀ débi pé òun lọ lè yá ọ̀rọ̀ lò lọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe. Àwọn oníṣẹ̀ṣe ni wọ́n dìde ń jò ní tí wọ́n ń sọ fún àwọn mùsùlùmí, gbogbo mùsùlùmí ilẹ̀ Yorùbá wípé ẹ kúrò nílẹ̀ bàbá wa, ẹ máa lọlẹ̀ Muhammadu kẹ́ máa lọ sí Islam. Àwọn ni wọ́n dìde tí wọ́n ń dájú kọ Ìlọrin jò ní tí wọ́n ń jà, tí wọ́n láwọn fẹ́ lọ lè ṣe ìṣẹ̀ṣe ńlọrin ni wọ́n sọ pé kí gbogbo ọmọ Ìlọrin tí bá ń bẹ́ ń lu kan tí ń ṣe tí ń ṣàfà kọ́ kọrí sí ìlú wọn, àwọn ò fẹ́ Fúlàní mọ́. Ó mọ̀ pé kò sí yàtọ̀ nínú ọ̀rọ̀ tí wọ́n náà sọ. Tó bá wá nílà ká inú ṣé irú òun discuss ọ̀rọ̀ Sheikh Adam, òun sì ń fojú Ìlọrin wò ó pé Ìlọrin Kámílù ta lọ́sẹ̀. Níbo ni nǹkan yìí ti wọlé? Sójú lásán ni làákàyè rẹ̀ yìí báyìí. Because tó bá jójú lásán yóò dúró sójú kan, kò ní máa sún sẹ́yìn. Ọpọlọ rẹ̀ yìí, gbogbo ọjọ́ tó bá ń sùn tó bá ń jí ń sún sẹ́yìn ni. Ń sún sẹ́yìn ni. Wọ́n lọ́dẹ̀ dá wàhálà ilé tó bá wá ti dálẹ̀, tó bá wá tún ṣe kíní kan, ó tún dìde lọ, ó tún dìde, ó tún máa ṣe bí gbà wípé ó tún fẹ́ wàhálà mọ́, ó tún máa ṣe bí gbà pọ̀ fẹ́ sàlàáfíà. Àmọ́ o, wàláhì, àwọn tó lè dìsífù ló lè dìsífù. Èmi Jamiu ibn Abdulkarim Mudiru Darul Kiram, ó lè dìsífù mi hábàtà kàrídàlì, kò sí bó ti lè ṣe, torí pé mo mọ̀ ó, mo sì mọ̀ wípé kádàrá rẹ ni kò da nǹkan rú, ó lè tó nǹkan. Tẹ́ ẹ máa béèrè lọ́wọ́ mi sọ pé wọn ló torí. Ṣé Ló torí níbi tó ti tó ti jọ mí lójú parí ni pé ó wá fúnra ẹ̀ sí ní ṣépè fúnra rẹ̀ nítorí tó àìpé gbogbo ohun tóun ṣe, tó àìpé nítorí kóun fi tàbùkù ṣèkè Ádámù ni, kọ́lọ́hun ọmọ gbogbo tóun bá kó jọ, kọ́lọ́hun mọ́jọ òun tẹ́lẹ̀ ńkọ́, tẹ́lẹ̀ ńkọ́. Bóò ló ṣe ó lè lábọ̀ náà? Báwo ló ṣe fẹ́ lábọ̀? Báwo ló ṣe fẹ́ sọ̀kalẹ̀ dáadáa? Kí ló fẹ́ kó jọ gan tó fẹ́ sọ pé ọfẹ́ lọ fẹ́ láṣeyọrí ń bẹ́? Hatara ilaha li khalqihi zallama. Sọlọ́run ṣàbòsí ni? Ọlọ́run ń sọba alábòsí. Ó ti bá a débi pé kódà kó o tú bá kó o lóòṣe lónìí, kó o lóòṣe bẹ́ẹ̀ lónìí mọ́, o ò lè ráforíjì láì ní fimú kátà rẹ̀. Hatta walau ajjala Allahu wafataka, kódà bọ́lọ̀ ń bá kánjú pa ọ́ láyé, ó ti tọ́jú ìyàwó kalẹ̀ fún ọ lálìkìyàmà ni. Kò sí ọgbọ́n tó lè dá sí pẹ̀lú orí burúkú tó gbé dání tó ń ṣe yẹn, táwọn tó bí òpè ọ́. Kí ló jọra wọn? Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, báwo ló ti ṣe kàn án? Ìtàn tí Kámílù gbé jáde tí ó pa tó padà di pé ń di wàhálà yìí, báwo ló ṣe kanra wọn? Báwo ló ṣe jọra wọn? Mọ́dà àrọ́ọ̀dà an nastafida min tilka al-qissa, kí ló fẹ́ ká mú bẹ́ẹ̀? Kí ló sọ pé níta bá ti gbàgbé, ó tún dá padà, níta bá ti lọ, ó tún fà á jáde? Kí ló fẹ́ gbà ń bẹ̀ náà? Kí ni gbogbo orú àwọn orí burúkú báyìí? Àmọ́ ò èmi tún bẹ lọ́hùn, Ọlọ́hun ní já lè bá ọ wọnú tó ń wọ̀ yẹn. Ìyẹn náà kó sì má padà di wípé èso ó padà lò wá lèmi fi ń lọgun tantan báyìí. Ẹ dákun, gbogbo ẹ̀yin tọ́rọ̀ ọkàn ládàbíyà, ẹ má gbé iṣẹ́ àdàbíyà rán Kámílù mọ́. Àyè gbé iṣẹ́ odidi institution, àyè gbé rọ́pò nú. Wọ́n náà kárìrò mo ń sọ, ẹ dákun torí tọlọ́n, ẹ dákun, ẹ dákun torí tọlọ́n. Mo fi ní àfa àgbà bẹ̀yìn, bàbá wa Sheikh Alim, mo fi bẹ̀yìn gbogbo ẹ̀yin bàbá wa tọ́rọ̀ kàn ládàbíyà, ẹ pé Kámílù ẹlẹ́ẹ̀fẹ́ gbọ́ ọ̀rọ̀ àdàbíyà lẹ́nu rẹ̀ mọ́. Automatically kìí sara yín làwọn. Ó ti bá tẹnujẹ lọ́dọ̀ àwọn wàbíyà ibi ọgbà mọ́nì. Táwọn alájẹ́ àgbà bá jálù súnà, sẹ́rù súnà tí wọ́n ṣe ni Kámílù ń ṣe yìí ni. Kayfa ma kana lil murabbi yakun lil murabba, ṣé bí ṣe kàmá dìní ti rí lòun rí yìí ni. Ó tún wá kíní ó wá bàjẹ́ débi, ó bàjẹ́, ó gọ̀, ó rìn débi wípé gbogbo àwọn tó bá já sí wípé àwọn àgbà, àwọn àlàm ìní máa lọ lè tà á dá. Kọ̀yà yín lẹ́nu níjọ́ tó ní kí bàbá lórílé ọmọ bọ̀ ń ta káwọn pẹ̀lú káwọn ọjọ́ ná mímọ́. Kámílù ní kí bàbá lórílé ọ jáde síta káwọn wájọ ná mímọ́. Ṣé ẹ mọ̀ wípé níbi tẹ́ẹ̀tì mọ̀ wípé ọ̀rọ̀ rẹ̀ ti kọjá, ó ti kọjá ojú lásán, ó yẹ kí wọ́n fi ẹsẹ̀ ní tí wọ́n bá máa fi tọ̀, kí wọ́n fi tọ̀ ọ̀rọ̀ rẹ̀. Ṣé àwọn ló tún jáde nítorí tó ń sọ pé Mọ̀lánà bàbá onílé márùn òun fẹ́ káwọn jáde kájọ fún àwọn ní ìṣẹ́jú kan, káwọn wájọ fi ẹnu mọ̀ kọ́. La ilaha illallah.
Zamata rijalu li hayyi adha sọ̀bíyù li kaomi yálìfù bí tọ́láàkì wọ̀nyú búrízù. Kí ni? Ah, mo ti gọ́ ti kàá pẹ́ rán mi létí. Zulikala àti mi sọmọ ẹ̀ha. Ah, níjọ́ tó bá di pé àwọn èèyàn, àwọn àgbààgbà nínú ìlú tí wọ́n bá kú tán, mọ́gàjí ọ̀wá kan àpèrẹ́ńsẹ̀ ìlú yọ́ máa búra pé tóun bá ṣe lòun ṣe gbé. Ta ń gbé dìdí sí àdàbíyà? Ta ló gbé bẹnu rú Kámílù? Wọ́n pàrọwà. Ẹ dákun, gbogbo ẹ̀yin àgbàlagbà tẹ́ ń bẹ ládàbíyà, ẹ dìde sọ̀rọ̀ yẹn, ẹ tí ì sọ̀rọ̀ tí mo sọ yìí. Tí ó tẹ́ bá wá ṣàkíyèsí rẹ̀ tẹ́lẹ̀, ẹ wo bí eléyìí tá tí wọ́n ń fà lọ́wọ́lọ́wọ́ ìké mọ́ pé tá ń fà. Kí ló ti fi kan àdàbíyà? Kí ló dé tí Kámílù wọ́ ọ lọ lè kan àdàbíyà? Kó tiẹ̀ jáde kó àdírẹ́sì ọ̀rọ̀ yẹn, mi fẹ́ mọ̀ díẹ̀. Mo sì ti ní kọ̀sídà tí mo ti kọ rí tipẹ́tipẹ́ tí ń sọ ńbẹ̀ wípé tí mo fi sọ̀rọ̀ wípé ńbẹ̀ mo ti ń sọ wípé gbogbo kálukú ni mo challenge látijọ́ tí bàbá ọba ìlú Ìlọrin, ṣéhù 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 wallahu yasimu kamina nurse, tí wọ́n ti pè àwọn bàbá Khalifatul Adabi yìí àti bàbá Mudirul Markaz tí wọ́n ti yanjú ọ̀rọ̀. Mo challenge anybody kókàn mú kílípù kan wá tó ṣe pé ọmọ Markaz lọ́kọ́kọ́ dá wàhálà mi lẹ̀ láàrin àdàbíyà. Tẹ́ bá lọ wá wò dáadáa, Kámílù yìí náà ní máa bẹ̀rẹ̀. Tí ọba wá bẹ̀rẹ̀, tí ọba bá jẹ́rìí rẹ̀ ló ti bẹ̀rẹ̀. Ẹ rí i pé lérí àwọn ọmọ kan táwọn náà fẹ́ kọ́ṣe rẹ̀, bẹ́ẹ̀ náà fẹ́ lọ lóyìnbó àbí wọ́n fẹ́ fèrú gbàbùkún, táwọn náà kọ́ṣe rẹ̀. Ṣe mọ̀ pé ńgbà tó padà wò ń jò ní àwọn èèyàn rò wípé fẹ́ ṣèṣì láwọn wọn mọ̀ pé mọ́tò mi má dàbí mo ti dà iná fẹ́ ṣe fáwọn ọmọ ìyá rẹ̀ kan tí ń pèpè tó lóun ń pàrọwà fún làwọn fi jáde tí wọ́n kó fún kòkúkò. Àwọn tètè mọ̀ pé eléri ibú rẹ̀, ìwọ dìde orí gbogbo tó fẹ́ rí tán, ọwá dìde ńlẹ̀ ní sọ wá fẹ́ mọ́ sọ fáwọn ipá wọ̀ gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Sheikh Ojibara, Amina wa iyyakum. Àrọwà títí igun kíní ní ọ̀dọ̀ wa ní àdàbíyà. Mo wá fẹ́ padà sílé. Ẹ dákun torí tọlọ́hun, tá a bá ń wẹ̀ ní balùwẹ̀ tó wà lẹ́yìn kùlé, tí wèrè bá bọ́ síbẹ̀ tó bá ká aṣọ wa nígbà tí ọṣẹ ń bẹ lójú wa, ó di ká fi sùúrù ṣe o. Tá a bá fi sùúrù ṣe, ó súnmọ́ kí wọ́n fi wèrè gangan lẹ̀, kó ṣe páwà ni wọ́n padà máa gbé láro. Mo sì mọ̀ pé ẹ mọ̀ bí mo wà, kẹtàn ọ̀rọ̀ mi ò sì dàrú. Ẹni tí ó ti àápọ̀ dàrú mọ́ òun lọ́wọ́, sọ̀rọ̀ ilé Ọláwùmí dàrú mọ́ Mọ́kàsì lọ́wọ́ ni. Àjẹbí ni, àjẹbí. Adúpẹ́ bí wọ́n ṣe bí wa ńlé wa tí wọ́n ti bí wa, àwa dúpẹ́ bí tí wọ́n ti tọ́ wa. Ṣàìdú Ọláwùmí sóhun sálàfà wa o, Àmírù lè wá èzè náà bàbá lórí ilé. Kò sí tọ́rọ̀ tí ọ̀rọ̀ Mọ̀lánà Ọláwùmí bàbá lórílé tí ọba ti lè dàrú mọ́ Mọ́ríkàsì lọ́wọ́, bó lọ́rọ̀ ọrú èmi yóò ṣe dàrú mọ́ Mọ́ríkàsì lọ́wọ́. Lọ́fà tó fi já sí pé ìwọ tó bá dìde tó lọ fẹ́ sọ inú kọ́ padà kan àbùkù, àwa látún bá ọ bẹ̀bẹ̀, àbọ̀ bẹ̀bẹ̀ kábùkù ọmọ kan ọdún bẹ́ẹ̀ lọ ni, torí pé ayé ò mọbi tó wà. Tí wèrè bá wá káṣọ èèyàn nínú ní balùwẹ̀, ẹ ti mọ ọ̀rọ̀ àwọn balùwẹ̀ tí máa wà lẹ́yìn kùlé lágbàlá táwọn ẹ̀ dèdè ìgbà tó ṣe ń bẹ lójú rẹ, nígbà tó bomi sójú báyìí lọ bá rí i pé aṣọ tó kó sí eré kíní igi balùwẹ̀, lọ bá rí i wípé ilẹ̀ mọ́ yáwó, Nígbà tó garùn sókè, àwọn pé bẹ́ẹ̀ bá garùn èèyàn mọ̀ ríta lọ bá rí wèrè tí ń lọ tó ti kásọ̀ rẹ̀ dání. Wọ́n sáré tẹ̀lé wèrè. Àwọn aráalé ni ó pè pé kí wọ́n bọ́ má sọ mí. Lọ bá sáré tẹ̀lé ló ń pé ó lè ní wèrè náà tó wọn náà fẹ́ tó fẹ́ sí lọ́pọlọ lásìkò gbà náà lòun náà tó wá ń sọ pé wèrè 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 wèrè. Sórí sọmọ pé wọn lọ àkọ́kọ́ nọ́mbẹ̀ ni pé o ti wà ní hòhò. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé ọṣẹ ń bẹ lára rẹ̀, àwọn òròkú lè ọ̀ ń wẹ ọṣẹ bìsàbìsà lọ́wọ́, iná làwọn àlìjẹ̀nú yọ sí ọ ní balùwẹ̀. Lóòótọ́ á rí pé àti wá àtòun wèrè ní lóòótọ́, àmọ́ wọ́n rí pé títí àwọn sì ń fẹ́ẹ̀sì, ó tètè lè gbà tọ́jú bá ń bá rí ọgbẹ́ dárò kó tó rí rẹ, kó tó explain ara rẹ, ó gba bẹ́ẹ̀dì nílé ìwòsàn. Tọ́rọ̀ yìí bá yé wa dáadáa, gbogbo ẹ̀yin ọmọ ìyá mi, àfi kẹ́ ẹ já ṣe sùúrù, àfi kẹ́ ẹ dákun, àfi kẹ́ ẹ dákun, àfi kẹ́ ẹ dákun, àfi kẹ́ ẹ já ṣe sùúrù. Ẹ má jẹ́ ó já sí pé gbogbo ajá tí bá ń gbó láàmú lẹ̀ kò má. Pàápàá jùlọ bàbá mi Mọ̀lánà Fọdílàtù Sheikh Abdulkadir onílé márùn Abdulkadir, tàbí kí n sọ pé Sheikh Abdulkadir Muhammad Al-Amin onílé márùn Abdulkadir, bàbá wa Hamilu Nálàyé Mudirul Markaz. Màá rọ̀ yín bàbá, màá rọ̀ yín, balógun ni yín, ẹ tí ẹ máa fìjálẹ̀ fún àwọn ọmọ ogun yín. Bàbá ẹ dákun torí tọlọ́hun, ẹ máa fi ọ̀pọ̀lọpọ̀ jálẹ̀ fáwọn ọmọ ogun yín. Ẹ ti láwọn ọmọ ogun o, ẹ ti di balógun o, ẹ má bínú, ẹ ní ìdí ẹ̀. Tí nǹkan bá fẹ́ tí ẹnìkan bá jáde láti ibìkan tí ó wà tí wọ́n ní bùkátà sí èsì response, ẹ dákun torí tọlọ́hun, ẹ má jọ jẹ́yìn, ẹ̀yin bó, ẹ̀yin bó, eré òní dìdì, ẹ gbọ́dọ̀ sọ̀kalẹ̀ to that extent, ẹ má sọ̀kalẹ̀ báwọn, ẹ má sọ̀kalẹ̀ tó báwọn mọ́. Kódà lóòótọ́ ni àmọ̀bí tí máa rí í máa dùnyàn, í máa fẹ́ dùnyàn lóòótọ́, àmọ́ a gbọ́dọ̀ ojú ó rí bẹ́ẹ̀ jọ nítorí tọlọ́hun. Ìran eṣinṣin ní máa jẹ egbò, ìran elégbò jẹ eṣinṣin. Bàbá wa àgbo nílé márùn-ún, kí wọ́n wá láwọn ta ni wọ́n ń jẹra wọn, kí wọ́n wá ní eṣinṣin àti elégbò ni. Ẹ dákun, ẹ má jẹ́ àṣẹ bẹ́ẹ̀ mọ́ nítorí Ọlọ́run bàbá. Ẹ dákun torí Ọlọ́run, torí Ọlọ́run. Bákan náà, gbogbo ẹ̀yin ọmọ Mọ̀lánà Sheikh Adam, ẹ wo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi yẹ, dákun torí tọlọ́run, ẹ sì bá mi jọ̀ọ́ ká kọ́kọ́ lọ lè mọ̀ wípé etí ń bẹ́ńlẹ̀ yìí, tá a bá là ń jà nítorí pa fẹ́ rí rìsọ́ọ̀tì wípé ẹ bá jà àìrẹ́ ni àti kùnà, ìkíní yẹn ti fèrí sánpọ́n. Bọ́ bá dàrú àwa tún tò. Ẹ wo iye ìgbà títí ń dàrú táàtì rí tò tómi tó fi ń dàrú. Ẹlẹ́ẹ̀kẹta ọ̀rọ̀, ẹ dàrú kí gbogbo ó túká àti ẹ̀ nídìí kó tò mọ́, àtúrí ihun náà ṣe torí eegun ti wọnú ẹran, ẹran ti wọnú eegun. Lágo mélòó? Wallahi summa billahi alladhi la ilaha illa huwa, yìí máa ń sọ̀rọ̀ yìí wá sọ lójú ìsọ ní orí kámẹ́rà báyìí rí, àmọ́ máa ń sọ nígbà míì máa wò títí pé ah, Ọlọ́run ọmọ tóbi o, ó sì lágbára kó o jẹ́ kí ọ̀kan nínú àdàbí àbí mọ̀rìkàzí kọ́kàn wà ń lọrin, kọ́kàn lọ wà nílẹ̀ ẹbòmí, Ní kọ́ńtírì ibòmíì, kó wá ṣe pé inírú mùsàjàràtù báyìí wá ń wá, káwọn dárùkì rọ́ọ̀mù náà wá ní sèé níbẹ̀, bó ni ọba ṣe dáa tó? Àmọ́ Ọlọ́run ṣe é báwọn. Waja'alna ba'dakum li ba'din fitnatan. Kí ló tẹ̀lé? Atasbirun. Sá ṣe sùúrù àbá ní ṣe sùúrù. Níbi tí ìbínú ọba ti wúlò, sùúrù dọ̀ràn yàn. Gbẹ̀yìn ọmọ ìyá mi, ẹ dákun tó tọ́, ẹ má jẹ́ ó já sí gbogbo, ẹ má jẹ́ ó já sí pé gbogbo ajá tí bá ń gbó náà láàmú lẹ̀ lóko. Law kullu kalbin hawa, law kullu kalbin hawa aliqamtahu hajara la asbaha sokharu mithqalan bidinari, la asbaha sokharu mithqalan bidinari. Tá a bá ní gbogbo ajá tí ń gbó láàmú lẹ̀ lóko, òkú ọ̀padà di tí wọ́n máa kówó gegera bíi góòdù. Dákun torí tọlọ́hun, wáyé tí ń ròdòdó. Ẹni tá a pè lágọ̀, tá a pè lópònú, àwọn èèyàn náà ti mọ̀ nísìnyí pé ní ọmọ yọ̀dà pò ponú lóòótọ́. Ìwà ìrìn tí ń rìn yọ̀dà pé wọ́n bí òun àtagọ̀ papọ̀ ni. Ẹ já ṣe sùúrù, ẹ dákun, nítorí tọlọ́hun, nítorí tọlọ́hun. Àfi ká ṣe sùúrù o, torí ayé ó padà máa wá wò pé à kí ló dé sáàrí nǹkan mìíràn ni. Ẹ já ṣe sùúrù. So àwọn wọ eléyìí tí mo sì pa sáwọn àwọn bàbá wa náà níbẹ̀ wọn, Ọlọ́run ó jẹ́ kí bàbá wa Ọlá Fátíọ̀, alaikum salam tàbákàtù, Ọlọ́run ó jẹ́ ó ṣiṣẹ́ fáwa Yusuf Ọlátúnjí. Ayakumullahu wa bayakum. Tí gbogbo ń ta wí mẹ́tẹ̀ẹ̀ta yóò bá ṣẹlẹ̀, òun kálukú lè lọ́lọ́ rẹ̀, a sì padà wá rọ́rẹ̀ náà ṣe. A lè mọ́nìjì ara wa. Àwọn àgbàlagbà yẹn mọ́nìjì ara wọn. Gbogbo àwọn tó ti wá dáa fún tí wọ́n tó fọwọ́ sọ̀yà, àwọn dà tá a rí tí wọ́n ń jáde tí wọ́n ń fa wàhálà. Ọmọ kan wọ́n fi wá wá wọ́n fi wá wá wọ́n fi wá wá nẹ́tíwọ̀kù, òun là á máa wá sọ pé a máa wá tẹ̀sọ́rọ̀ títí ẹ̀. Ẹ má jà pẹ̀lú ọ̀bọ jáwúrà, ẹ dákun torí tọlọ́hun. Níparí máa kọ́ làkúnú ìbádàláyé àdáa balikọ́lá kúnú ìbádàláyé ikhwana má balùkún mọ́lẹ́zí kọ̀dínàbàkún wàdàá hátàgàdàlíkùlù lè ṣàìtọ́ ní mẹ́wàá hadha yuqatilu hadha aw yakidu lahu wazaka yushilu baita lijari nirana lafiya laumati law anna ajtamati alali huda ala gadati lil kauni raihana alali huda ala gadati lil kauni raihana. Àyíyọ́ Ọlọ́run dá wa, kò sọ fún wa pé ọ̀tá àjàpajúdé ni ẹ máa lọ bára yín jà. Ó ní àjọ bára wa ṣe kájọ́ mọ̀ ìyá ni. Àwọn bẹ́ẹ̀ nìkan bá wá ń pa bí bá wá ń dẹ́ tí ń bu epo sí iná, tí iná tí bá múra tí náà kú, tí wá ń bu epo sí, tí ń bu epo sí. Ó yẹ ká tètè ká ṣiṣẹ́ lórí ẹ̀mí. Amalan bi qawli nabiyyi sallallahu alayhi wa sallam, annabi ó ní unsur akhaka zaliman aw mazluman, kana zaliman aw mazluman. Ọmọ ẹ̀yà rẹ̀ ṣèrànlọ́wọ́ fún, bóyá òun ní ń ṣàbòsí ni àbóhun náà ń ṣàbòsí fún. Anábì sallallahu alayhi wa sallam, àwọn ọmọ kéwù rẹ̀ béèrè lọ́wọ́ rẹ̀ yìí pé ní hadha nanzuruhu.
Mazluma, ẹni tí wọ́n ṣàbòsí fún, bí bá ń sunkún, àárẹ̀ ẹlẹ́kùn. Wọ́n bá gba nǹkan lọ́wọ́ rẹ̀, tá a sì rẹ́ni pé ẹni tó gbà lọ́wọ́ rẹ̀, ọwọ́ rẹ̀ ti bọ́ wájú ọ̀dá ṣe ń tó gbà lọ́wọ́ rẹ̀ nù gbà yí tó jù ú lọ, á ràn lọ́wọ́. Wa kayfa nanzuruhu zalima, àmẹ́ni tí ń ṣàbòsí bò láti ràn lọ́wọ́? Ànábì ní ta'khudhu fawqa yadayhi, ẹ polongo rẹ̀ fáyé ni pé mọ́ kó bá wa, mọ́mọ́ kó bá wa o, mọ́mọ́ kó bá wa o, Allah kó bá kó bá, mọ́mọ́ kó bá wa o. Á pariwo rẹ̀ ní pé èéṣe èéṣe àà tóun bá ń sọ pé káwọn ọmọ lọ, káwọn ọmọ kan mọ́ bá wọn dá sọ́rọ̀ lọ ni kí wọ́n máa kọrí sílùú wọn. Ó gbàgbé pé àwọn kan ń bẹ ládàbí àti ẹ lè sọ fún un náà wípé má lọ sọ̀tàn lé bàbá rẹ̀, má lè gbìjà bàbá rẹ̀, àájẹ́ àgbà bímọ. Ó gbàgbé pé wọ́n lè sọ bẹ́ẹ̀. Ẹ má gbàgbé, ẹ lọ gba fọ́ọ̀mù tí mo sọ lẹ́ẹ̀kan yẹn fún ọ̀rọ̀ títí hajj àti umra. Ẹ lè lọ o, ẹ tètè lọ o. Owó hajj ti tọdún yìí, so ẹ mọ̀ déètì yẹn ti wà ńlẹ̀ tó yẹ pé tó bá ti dùgbà náà lọ, so ó ṣeé ṣe ó sì lè tó táìmù yẹn kan padà tún bá wa fàsìkò díẹ̀ kún sẹ́mọ̀. Ẹ sì lọ gba fọ́ọ̀mù o. Ẹ fẹ́ lọ umra ni, ẹ fẹ́ ṣe hajj ni, Ọlọ́run ṣe ń rọrùn. Àwọn èèyàn tí ń gba fọ́ọ̀mù àti wọ́n ti ń sanwó, ẹlòmíì ti sanwó rẹ̀ tán. Òdodo lẹ gbọ́ tí mo sọ fún yín o. Sọ ẹ bá sì bá mọ́ríkàsì ṣe hajj, hajj rọrùn lẹ́sìn. Ọlọ́run ó ṣàlékún gbígbàdúrà fún wa. Ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run, ọlá la haula wala quwwata illa billah. Gbogbo àwọn àjọ pàdé níbi orí ètò gẹ́gẹ́ bá àṣejọ máa pàdé àtàwọn tí ò padà náwó prógámù náà, Ọlọ́run kó ṣàlékún dáadáa fẹ́ni kọ̀ọ̀kan, kó mú padà lẹ́yìn wa. Ọlá la ilaha illallah. Maulana Sheikh Kamaluddin Al-Adabi, Ọlọ́run dákun mọ́sà bá ṣàlékún kẹ́ wọn, Ọlọ́run mọ́sà bá ṣàlékún kẹ́ wọn, bá gáfárà wọn, bá jíǹkí láìra wọn. Maulana Sheikh Adam Abdullahi Al-Ilori, Ọlọ́run bá ṣàlékún kẹ́ bàbá, mọ́sà bá ṣàlékún ìkẹ́ wọn, wọ́n bá wa jíǹkí láìra wọn. Ọlá la ilaha illallah. Ẹ̀yìn wọn, Ọlọ́run má jẹ́ ó dàrú. Gbogbo ohun tó bá ń palẹ̀ mọ́ kóun fẹ́ dàrú, Ọlọ́run dákun bá a wá nǹkan míì tí wọ́n máa ṣe fún wọn, wá sẹ́kúnṣẹ́ wọn, bá a wá sẹ́kúnṣẹ́ wọn, Ọlọ́run bá a wá sẹ́kúnṣẹ́ wọn. Bóyá tí wọ́n bá ń fi 24 hours ṣiṣẹ́, wọ́n máa rí nǹkan mìíràn. Bá a wá kún fún wọn. Gbogbo àwọn tí ọ̀gbọ́n, Ọlọ́run kó bá a gbọ́n wọn. Ọlá la ilaha illallah, ọlá la ilaha illallah. Ìlú Ìlọrin, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Bàbá ọba ìlú Ìlọrin, Ọlọ́run bá fún aláyà balẹ̀. Ọlá la ilaha illallah. Gbogbo ẹni tí ó ga tí Ìlọrin ọmọ ga, Ọlọ́run bá gbé ga. Ẹni tó yẹ pé ní níbi gíga rẹ̀ sábà bí ìṣubú Ìlọrin wà ń bẹ, Ọlọ́run dákun má jẹ́ ó rẹ́sẹ̀ ká lérí stẹ́ẹ̀bù gíga Ìlọrin gíga débi tí ó wàá ga. Ọlọ́run bá wa já tilẹ̀. Tó bá tún wá já, kọ́ má jẹ́ ordinary lẹ́lẹ̀ ní ọjà sí, kọ́ já sọ́sà. Tó bá já sọ́sà, kọ́ tibẹ̀ kọ́ já sínú sàárè. Ọlá la ilaha illallah, ọlá la ilaha illallah. Rabbi ij'al hadha albalada amina, rabbi ij'al hadha albalada amina. Bàbá Mudirul Markaz, àlékún àlàáfíà, àlékún sọ, àlékún gbéga, àlékún ẹ̀mí gígùn, àlékún jẹjà lérí ọ̀tá, àlékún mọ̀nà Ọlọ́run. Ọlọ́run máa bá a ṣe fún bàbá Mudirul Markaz. Ọlá la ilaha illallah. Huwa wa ahibba'uhu, àti gbogbo àwọn tí wọ́n ń bẹ pẹ̀lú wọn pẹ̀lú ìfẹ́. Ọlọ́run mọ́sá máa bẹ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa, má padà lẹ́yìn wa. Ọlá la ilaha illallah. Tá a bá rẹ́ni tí ń wò wípé ń tèmi sọ yìí, kí a kí ni ọ̀rọ̀ fẹ́ inú ni wọ́n ń sọ, má dààmú ara rẹ̀ sórí dèdè ń tọ́ bá rí tí mo bá dúró lórí street yẹn máa ń sọ báyìí. So èmi, ìgbàgbọ́ tó solid nínú ọkàn mi ni pé mo gbà wípé ní Ọlọ́run ó bí mi ń jọ gbèdé àlìkìyàmá. Làákàyè tí ẹ lè má jìnnà débẹ̀ kọ́ ọmọ wò ó wípé ẹ à ẹ bọ́yá owó ti ṣèyí wọn ó ti jẹ lọ. Èmi gbà wípé gbogbo ẹ̀ wà mọ̀sájà lọ́dọ̀ Ọlọ́run. Èdè tí mo wá rò wípé mo lè defend, kọ́lọ́n kọ́ má padà lẹ́yìn wa. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.